Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Mo fẹ́ ránṣẹ́ sí gbogbo Yorùbá lálẹ́ yìí ni. Iṣẹ́ náà ò dẹ̀ pọ̀ púpọ̀. A ti ń ja ìjà yìí báyìí láti bí ọdún bíi 3. Ọlọ́run dẹ̀ sì ti fi ìbùkún sí púpọ̀ púpọ̀ púpọ̀. Ọlọ́run ti dá wa lóhùn o. Ẹ má jẹ́ káwa fúnra wa wá bẹ́gi dí ọ̀nà ara wa o. Mo fẹ́ bẹ̀ gbogbo àwọn tí a jọ ń ja ìjà yìí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ fi òpin pátápátá sí pé ẹ̀ ń bára yín jà lórí rédíò àbí tẹlifíṣàn àbí mídíà. Ní ọ̀rọ̀ tó tóbi tẹ́lẹ̀ yìí, a lè sọ pé gbogbo wa la máa rí nǹkan ní ọ̀nà kan ṣoṣo. Àwọn bàbá wa ní ẹ a kì í gbogbo wa ò lè sùn ká forí síbì kan náà. Ṣùgbọ́n tá a bá agree, à á sọ láàrin ara. Tá a bá disagree, à á sọ láàrin ara wa náà, á yanjú ẹ̀ ni. Kẹ́ ẹ máa lọ máa bú ara yín, kẹ́ máa ṣépè fún ara yín, àbí kẹ́ lọ máa kó àwọn ọmọ kan jọ pé kán lọ máa báyàn kan jà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣerú ẹ̀ o. Mo bẹ̀ yín ni o. Mo tún wá bẹ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa, àwọn ní media presenters. Ẹnikẹ́ni tó bá wá, tó bá lóun fẹ́ sọ kinní kan, ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ ọ̀rọ̀ ìjà ni, ẹ má jẹ́ kó sọ̀rọ̀ lórí tẹlifíṣàn yín àbí rédíò yín o. In fact, láti èní lọ títí di bí ọ̀sẹ̀ bíi 2, mo fi òpin sí pé à ń lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ ìjà wa lórí media àti rédíò àti tẹlifíṣàn. Ṣé bí a sọ pé àwa ní ìmọ́lẹ̀ aláwọ̀ dúdú, kí ló ṣe láti jẹ́ pé àwa máa hùwà òmùgọ̀, táwa máa gọ̀ ju àwọn Fúlàní lọ? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Wàràwàràwàrà ìní la máa ṣe, ọ̀la la máa ṣe, ìwé nígbà ẹ jẹ́ ká fòpin sí gbogbo yẹn. So nǹkan méjì mo ti sọ, nǹkan mẹ́ta jàre. Èkíní, ẹ má jà mọ́ lórí rédíò àbí tẹlifíṣàn àbí mídíà. Èkejì, mo dẹ̀ èmi bí bàbá yín, mò ń sọ fún yín pé ó stop lẹ́nìí, kó gbúdọ̀ stop lẹ́nìí pé ẹ̀ ń bára yín jà lórí rédíò, lórí tẹlifíṣàn àbí lórí mídíà. Èkejì ni wípé ẹ má máa gbé gbogbo ọ̀rọ̀ yín lọ sórí fóònù. Gbogbo ọ̀rọ̀ tá a bá sọ ní kọ̀kọ̀, tá a plan ní kọ̀kọ̀, kí a tó ṣẹ́jú pé ọmọ kan ẹ̀yìn kan lára wa ti lọ máa sọ lórí ọ̀tún lára, máa ṣe kinní kan, ti gba kinní kan. Our country is coming to us. God is bringing to us. We are moving closer to it. Let us have the wisdom and the humility to receive what God is about to give to us. A ní reputation, àwọn èèyàn fẹ́ràn wa. Ṣùgbọ́n tó bá ti wá di wípé àwọn tó ń ṣe leader wa wá ń búra wọn, wọ́n ń bára wọn jà, wọ́n ń ṣépè fúnra wọn lórí iṣẹ́ tá à ń rán sí wọn, iṣẹ́ burúkú là ń rán sí wọn yẹn o. À ń sọ fún wọn wípé a kì í ṣẹni tí èèyàn ń support, a kì í ṣẹni tí èèyàn ń ràn lọ́wọ́, a kì í ṣẹni tí èèyàn ń bá kí nǹkan tá iṣẹ́ tá à ń rán sí wọn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń garùn wípé ó kù díẹ̀ ká wá ràn wá lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló máa sá, ló máa mórí wọn padà wọlé o. Ẹ wò ó, mo tún sọ lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ti fún wa ní country wa, Ọlọ́run ti fún wa ní Yorùbá nation state wa, Ọlọ́run ti fún wa ní Yorùbá country wa. Ẹ má jẹ́ ká fúnra wa jù sọnù o. Àsìkò máa dé ńgbà tá a bá rò pé ó ti dé, tá a ti ready dáadáa, tí a máa wá jà ṣàjọyọ̀ náà ní rally ńlá. Èmi máa sọ fún ọmọ mi Sunday Ìgbòho kó jáde, kó lọ lead àwọn èèyàn wa in the massive rally. Ìyẹn máa dé o. Ṣùgbọ́n ọjọ́ wo ni bá a tiẹ̀ mọ̀ báyìí, a gbọ́dọ̀ máa sọ.
Arán mi ní iṣẹ́ yìí látọ̀dọ̀ bàbá wa ṣe Sunday Ìgbòho Òòṣà. Ó ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá, nílé lóko, níbi kò wù tá a bá lè wà, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo La fẹ́ kí ìran Yorùbá ó ní òmìnira. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo là ń fẹ́ òmìnira lóòótọ́, pé gbogbo tó rùn nílẹ̀, a gbẹ́dọ̀ fi òpin sí. Àwọn ní àwọn ò gbẹ́dọ̀ gbọ́ kí ẹnikẹ́ni nínú wa ká búra wa mọ́, ká fi ìyá Fáṣakí ńlẹ̀, ká fi ìyá Onítìrí ńlẹ̀. Àwọn méjèèjì, kò sẹ́ni tó lè declare Yorùbá Nation nínú àwọn méjèèjì. Wọ́n gbìyànjú ní bí àwa náà ṣe ń gbìyànjú. Kò sẹ́ni tó lè declare Yorùbá Nation nínú àwọn méjèèjì. Ká wo ibi tá a ti ń bọ̀. Bàbá olóyè Ìgbòho ní pé ká wo ibi tí a dé, ká dẹ̀ máa wo ibi tá a ń lọ, ká má ṣe gbà fún èròǹgbà àti ìṣe àti táwọn olóṣèlú ń fẹ́ kó ṣẹ láàrin wa. So I use this opportunity to beg all the media, ẹ yé bú ẹnikẹ́ni. Wọ́n ní kí n sọ fún wa pé ẹnikẹ́ni tó bá bú yàn, tó bá bú ìyá Fáṣakin, tó bú ìyá Onítìrí, ewé ata ìtata pọ́n o. Irú ẹni bẹ́ẹ̀ a máa gbóòórùn òun rere ní ọwọ́ ò ní tó. A ti ń kúrò lójú ń tá gbàgbọ́, a ti ń kúrò lójú ń tá à ń ṣe tẹ́lẹ̀. Eré tó wà lọ́kàn wa tá à ń sálé, eré òmìnira tẹ́lẹ̀, ṣùgbọ́n nísinsìnyí eré ìjà. Mo fẹ́ support ìyá Fáṣakin, mo fẹ́ support ìyá Onítìrí. Àwọn méjèèjì ò lè gbà wá o. Wọ́n gbìyànjú ni o. Kò sẹ́ni kẹ́ni nínú wọn tó lè declare Yorùbá Nation. A má jà tán ara wa jẹ. Àti bàbá Òsèǹnì ni o, àti ìyá Fáṣakin ni o, àti ìyá Onítìrí ni o, àtàmọ̀tẹ́kùn ni o, ká fi wọ́n lẹ̀. Olóyè Sunday Ìgbòho, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la fẹ́ràn Yorùbá Nation, olóyè Ìgbòho ní tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la fẹ́ràn òun, òun ní tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la fẹ́ kí òun kó ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ká fi gbogbo wọn lẹ̀. Ariwo ọjà ní ibi tá a lọ ní ká dojúkọ.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.